Nítorí 1,000 náírà, wọ́n gún akẹ́kọ̀ọ́ fásitì pa. Ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ fásitì Adékúnlé Ajásin tó wà nílùú Àkùngbá Àkókò níjọba ìbílẹ̀ Àríwá Ìwọ̀-oòrùn Ondo la gbọ́ pé wọ́n gún lọ́bẹ̀ pa nírọ̀lẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù kẹrin ọdún yìí. Ọmọkùnrin ọ̀hún táwọn èèyàn mọ̀ sí Daddy Yo la gbọ́ pé ọmọ onílùú kan tí a kò tí ì mórúkọ rẹ̀ gún pa látàrí èdè àìyedè tó wáyé láàrin wọn nítorí 1,000 náírà péré. Ohun tá a gbọ́ ni pé ilé ìyá afurasí ọ̀daràn ọ̀hún tó wà lágbègbè kan tí wọ́n ń pè ní Òkúsá nílùú Àkùngbá Àkókó ní ìṣẹ̀lẹ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ti ṣẹlẹ̀. Wọ́n ní orin tí ọmọkùnrin ọ̀hún fi bọnu lẹ́yìn tó gún Daddy Yo lọ́bẹ tán ni pé ọ̀rọ̀ náà ti di 1-0, léyìí tó mú káwọn èèyàn máa rò pé ó ṣeé ṣe kí ikú akẹ́kọ̀ọ́ ọ̀hún wá láti ọwọ́ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn. Daddy Yo tó wà nípele kẹrin ló ṣẹ̀ṣẹ̀ parí ìdánwò àṣekágbá rẹ̀ láìpẹ́ yìí, tó sì jẹ́ pírójẹ́ẹ̀tì tó fẹ́ẹ́ fi yanjú ẹ̀kọ́ rẹ̀ pátápátá lọ́jọ́ 17 oṣù kẹrin tá a wà yìí ló kù tó ń dá a dúró síléèwé ọ̀hún tí kò fi tí ì padà sọ́dọ̀ àwọn òbí rẹ̀. Ọkùnrin tó ṣiṣẹ́ ibi náà la gbọ́ pé ó ti sá lọ ní kété tó pa akẹ́kọ̀ọ́ náà tán. Èyí ló ṣokùnfà bí àwọn ọ̀dọ́ kan ṣe fọ́n sígboro láti fi ẹ̀hónú hàn. Aláròye gbọ́ pé àwọn ọ̀dọ́ tínú ń bí ọ̀hún ti dáná sun ilé méjì. Ilé ìyá ọ̀daràn yìí níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé gan-an ni wọ́n kọ́kọ́ dáná sun kí wọ́n tóó lọ́ọ́ sun ilé mìíràn. Nígbà tó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lásìkò tá a kàn sí lórí aago, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo Fúnmiláyọ̀ Ọdúnlámì ní òun kò tí ì lè sọ ohun tó ṣokùnfà ikú gbígbóná tí wọ́n fi pa ọmọkùnrin náà lásìkò tó ń bá wa sọ̀rọ̀. Ó ní ṣá o, àwọn ọlọ́pàá ti wà ní gbogbo agbègbè náà kí àlàáfíà lè jọba. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.